Káàbọ̀ sí orí gbàgede ilé ẹ̀kan sí níbi tí a ti ní àǹfààní àti tẹ́tí sí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run, Olùṣọ́ Àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì. Bí wọ́n ti máa ṣe iṣẹ́ ìránṣẹ́, ọ̀pọ̀ èèyàn ló ti jàǹfààní ìbùkún yìí. Ó dá mi lójú pé bẹ́yìn náà ti ní àsopọ̀ lónìí yìí, ẹ ó jàǹfààní ìbùkún Ọlọ́run. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ wo Jòhánù orí 14. Nínú Jòhánù orí 14, ó sọ fún wa, ẹ má sì jẹ́ kí ọkàn yín dàrú. Tẹ́ ẹ bá gbàgbọ́, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ní ẹsẹ̀ kejì, nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà, ìbá má ṣe bẹ́ẹ̀ èmi bá ti sọ fún yín, nítorí èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ó wí pé n ò sí níbẹ̀ lójúkorojú, ṣùgbọ́n mò ń lọ láti lọ pèsè ààyè sílẹ̀ fún yín. Nítorí náà, gbà tó ti lọ tó láti lọ pèsè, tí ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ bá wà nínú ayé rẹ tó máa dí ọ lọ́wọ́, tó ní jẹ́ kó dí ọ̀run, ronú pìwàdà kí o sì gbàgbọ́ nínú Jésù Kristi. Bí ẹgbẹ́kẹ́gbẹ́ àgbájọpọ̀ àwọn èèyàn tí yóò dí ọ lọ́wọ́ láti dí ọ̀run, tí ó mú ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé rẹ kúrò nínú ọ̀run, kúrò nínú fẹ́ àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀. Bí ìhùwàsí kan, bí ìgbé ayé kan bá wà tó ti tọrọ, tó ti yá láti ọ̀dọ̀ àwọn ọmọ èṣù àti àwọn ọmọ ayé yìí, jọ gbowó rẹ̀ sílẹ̀, nítorí wípé ó ti lọ pèsè àyè sílẹ̀ fún ẹ. Ó wípé ní ẹsẹ̀ kẹta, bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá. Èmi yóò tún padà wá. Báyìí, bí o bá mọ̀ wípé yóò padà wá ní wákàtí yìí, ṣó ò ní yẹ ọkàn rẹ wò? Ṣé o ò ní wípé ohunkóhun tí ó bá lè rí lọ́wọ́ mi tí yóò mú mi di aláìyẹ, tí yóò fi sọ wípé n kì í ṣe ọ̀kan lára ọmọ òun, ọkàn lọ sí ilé ìjọsìn, ọkàn lọ sí ìjọ yẹn, ó lọ sí ìjọ yẹn, lóòótọ́ ni mo mọ̀ ó tilẹ̀ kọ orúkọ Deeper Life sí ara aṣọ rẹ̀, síbẹ̀ kì í ṣe tí a kà lẹ́yìn aṣọ tó wọ̀, ṣùgbọ́n tí a rí nínú rẹ̀ tó ń jáde ni. Ó ní pé gbà tí Kristi bá dé ní wákàtí tó bá lè dé ní wákàtí yìí, ṣé n tó wà nínú ọkàn rẹ yẹn, n tó wà nínú ayé rẹ yẹn, ìhùwàsí yẹn, ìgbé ayé tó ń hù ní òkùnkùn, tó ń fi sí ìṣe yẹn, tó bá mọ̀ wípé Kristi yóò dé ní wákàtí yìí, tó bá fẹ́ dé ọ̀run, wàá ronúpìwàdà lójú ẹsẹ̀. Ó ń padà bọ̀. Mo sì gbàdúrà pé nígbà tó bá dé, kò ní bọ́ nínú ẹ̀ṣẹ̀, kò ní rí ọ nínú àìṣedéédéé, kò ní bá ẹ nínú ìjà jíjà, kò ní bá ẹ nínú ìgbẹ̀san, nítorí pé Ọlọ́run wípé fèyí sílẹ̀ sí mi lọ́wọ́, nítorí pé tèmi ni ẹ̀san, èmi yóò gbẹ̀san. Tó o bá mọ̀ wípé Kristi ń bọ̀ nísinsìnyí, báwo ni wàá ṣe tú ayé rẹ? Báwo ni wàá ṣe jọ̀wọ́ ayé rẹ sílẹ̀ fún? Báwo ni wàá ṣe mú kó fààyè gba Kristi kó wé ọmọ, kó mú gbogbo ìdíbàjẹ́ kúrò nínú ayé rẹ? Èmi yóò tún padà wá, èmi yóò sì mú yín lọ sọ́dọ̀ èmi fúnra mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Èmi yóò wà níbẹ̀. Èmi yóò wà níbẹ̀. Wàá wà níbẹ̀ ní orúkọ Jésù. Kí ni yóò ná wa láti wà níbẹ̀? Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Àwọn aláìgbàgbọ́ ni àwọn èèyàn tí wọ́n ń gbé bó ṣe wù wọ́n. Wọ́n gbàgbọ́ nínú ìgbàlà, wọ́n gbàgbọ́ nípa bíbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n gbàgbọ́ pé ọjọ́ ìdájọ́ ń bọ̀, wọn ò gbàgbọ́ wípé ó ṣeé ṣe láti gbégbé ayé òdodo. Wọ́n gbàgbọ́ pé má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Wọ́n lè jalè kí wọ́n jí owó, wọ́n sì ní lọ gbówó yẹn sílé ìfowópamọ́sí, nítorí pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣèwádìí, wọ́n lè rí i wípé òun lẹni tó san owó báyìí lákòókò báyìí.
Wọ́n wá sọ pé ohun tó o bá lè ṣe, bá mi tọ́jú owó yìí fún mi. Àjọ̀wọ́, mo tọrọ àforíjì, mi ò lè jí owó tó o jí níbìkan, mi ì lè bọ́ tọ́jú ẹ̀ pamọ́. Ẹnìkan níbẹ̀ yẹn, èmi ò lè tọ́jú tàbí dúkìá olè sọ́wọ́ mi fún ẹnikẹ́ni. Nígbà tí wọ́n bá wá pẹ̀lú ohun tí wọ́n jí, tó wá tọ́jú ohun rẹ̀ fún wọn, ìwọ náà ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn nìyẹn, ti fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Bí ẹnikẹ́ni tí tó bá ní ìbáṣepọ̀ papọ̀, ìfohùnṣọ̀kan pẹ̀lú Sọ́ọ̀lù àtijọ́ kó tó ní ìyípadà ọkàn, tí Sọ́ọ̀lù wá wá tó wípé ǹjẹ́ o mọ̀, kò tí ì sú mi láti máa ṣe inúnibíni sí àwọn èèyàn yẹn, ṣùgbọ́n mo kàn fẹ́ sinmi díẹ̀, ìfẹ́ ṣe tààràtààrà fún ara mi, mo fẹ́ fi sí ọ lọ́wọ́. Tí ìbá ṣe kádé mi bá nìyí, tí mo rí nìyí, ọ̀rọ̀ òdì, eléwu ènìyàn, inúnibíni, ohun tí ìbá ti ṣe nìyí, ṣùgbọ́n mi ì lè ṣe nísinsìnyí, torí náà mo fi lé ẹ lọ́wọ́, ìwọ ṣe, bá mi ṣe. Tó o bá bá a ṣe bẹ́ẹ̀, kọ́ ẹnikẹ́ni tó wù kó jẹ́, o ti fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Ṣùgbọ́n Olúwa wí pé bí o bá fẹ́ di ọ̀run, má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kínni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kínni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ò ń jẹ́wọ́ pé o wà nínú ìmọ́lẹ̀ lọ́sàn-án gan, kí ni tó ń ṣe pẹ̀lú iṣẹ́ òkùnkùn ní òru? Ẹ wo ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15. Ó wí pé ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Bẹ́líálì? Ó ní Kristi nínú ayé rẹ. Àwọn ènìyàn wọ́n sì ń sọ ní èdè tó yẹ kán sọ pé ń ṣe abọ̀rìṣà, ń ṣe Sátánì, ṣùgbọ́n ó ní ìfohùnṣọ̀kan papọ̀ pẹ̀lú wọn. Òun ní ìdìpọ̀, òun ní ẹgbẹ́ papọ̀ pẹ̀lú wọn, ẹ̀ ń jùmọ̀ ṣe papọ̀. Kó bàdé jẹ́ pé iṣẹ́ tí Sátánì gbélé wọn lọ́wọ́, lé àwọn ọmọ Bẹ́líálì yìí lọ́wọ́, ìwọ náà ó wá jẹ́ tó jẹ́ Kírísítẹ́nì, tó pera ẹ ní Kírísítẹ́nì, ó wá mú ohun ìní rẹ, ó so papọ̀ pẹ̀lú wọn láti tẹ̀síwájú nínú iṣẹ́ Bẹ́líálì. Báwo ló sì jẹ́ Kírísítẹ́nì ní tòótọ́? Ó ní tàbí ìrẹ́pọ̀ kínni ẹsẹ̀ ìrẹ́pọ̀ kínni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní? Ẹ wo ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Ìrẹ́pọ̀ kínni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà, pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi yóò gbé inú wọn, èmi yóò sì máa rìn nínú wọn, èmi yóò sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Àmín, àmín. Sọ pé Olúwa, mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi, mo gbàgbọ́ nínú Jésù Kristi, mo ń fẹ́ ìdáríjì, mo ń fẹ́ ìgbàlà rẹ nísinsìnyí. Sọ fún un pé mo tọ̀ Kristi wá, n kò sì ní bojú wẹ̀yìn, n kò ní padà sẹ́yìn. Sọ fún Olúwa, n ó gbàdúrà fún ọ báyìí. Na ọwọ́ rẹ sókè kó o sì dé dúró síbẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù, gẹ́gẹ́ bí ìjólóòtọ́ yín tẹ́ ẹ sọ pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò ta á nù bí ó ti wù kó rí. Gbogbo àwọn tó nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn tó dìde dúró yìí, tí wọ́n ronú pìwàdà, tí wọ́n yí padà kúrò nínú gbogbo ìwà ibi wọn, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé kẹ́ fún ọ ní ìgbàgbọ́ láti di Kristi mú ṣinṣin olùgbàlà wa. Ẹ gbà wọ́n là, ẹ rà wọ́n padà, ẹ yí ayé wọn padà, ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè lọ́run. Olúwa, mo gbàdúrà Kò ní sí ẹnikẹ́ni tí ó gba ipò wọn ní ọ̀run, ipò ibi tá a ti yàn fún wọn, aṣọ òdodo tá a ti dá fún wọn, adé òdodo tó ti wà fún wọn. Olúwa, ilé tá a ti pèsè sílẹ̀ fún wọn lọ́run, ẹnikẹ́ni kò ní gbà á, wọn sì ní pàdánù rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí ìgbàlà yín múlẹ̀ nínú ọkàn wọn. Ẹ fi ìdí ìyípadà àti ìsọdọ̀tun àti ìṣípòpadà nínú ọkàn wọn múlẹ̀. Olúwa, dúpẹ́ torí pa àmọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmì mìíràn. Àkókò tirẹ̀ nìyí. O ní àìsàn káìsàn, àrùn kárùn, àìlera káìlera, ìṣòro kíṣòro, ara kíkú, ohunkóhun níbikíbi nínú àgọ́ ara rẹ, gbé ọwọ́ léra rẹ nísinsìnyí kí o sì na ọwọ́ kejì sókè. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, Ọlọ́run olóòótọ́, ìlérí yín bẹ́ẹ̀ ni àti àmì ẹ̀ ò lè kùnà. Ẹ sì jẹ́ olóòótọ́ sí olúkúlùkù bí ẹ sì jẹ́ olóòótọ́ ní ìgbàanì látẹ̀yìnwá, nísinsìnyí, ní wákàtí yìí àti ní gbogbo ìgbà. À ń béèrè, Olúwa, pé nínú ìjólóòótọ́ yín, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Ẹ wo àwọn ènìyàn yín sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìmúláradá ńlá yóò ṣẹlẹ̀ nísinsìnyí. Ìṣòro ọlọ́jọ́ gbọrọ yóò pòórá. Àrùn gbẹ̀mígbẹ̀mí yóò pòórá. Ìrora nínú àgọ́ ara yẹn, Olúwa, mo gbàdúrà, mo pàṣẹ kó jáde lórúkọ Jésù. Fún àwọn tí Sátánì dè tàbí tí ń pọ́n lójú, táwọn ẹ̀mí òkùnkùn dá lóró, tí wọ́n ní lára, ìṣòro tọpọlọ, ìdálóró lọ́tùn lósì, nísinsìnyí Olúwa, ẹ sọ wọ́n dòmìnira. Ìòmìnira bọ́ lọ́wọ́ ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn, ìbòmìnira bọ́ kúrò nínú ìpọ́njú, ìbò òmìnira bọ́ kúrò lọ́wọ́ àrùn ọpọlọ. Olúwa, ẹ sọ wọ́n di òmìnira lórúkọ Jésù. Àìsàn káìsàn, àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àìsàn tó ń gbẹ̀mí, kánsà, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Ohunkóhun tó wú níbikíbi nínú àgọ́ ara, gẹ̀gẹ́ ọrùn ní, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, Olúwa, mo gbàdúrà, ẹ mú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, àìsàn tó dàbí ẹni pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gan ò tiẹ̀ lè ràn wọ́n lọ́wọ́ nípa rẹ̀, mo mọ̀ wípé ẹ̀yin ju gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òyìnbó lọ. Agbára yín ju agbára tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera lọ. Torí náà, nípa agbára yẹn, fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá, ẹ dá wọn nídè, ẹ sọ olúkúlùkù wọn di òmìnira ní orúkọ Jésù. Ojú tó fọ́, àwọn ojú tó fọ́ yẹn kó là nísinsìnyí, kí wọ́n dẹ̀ ríran kedere ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àtàdí tí, Olúwa, mo gbàdúrà, ìwòsàn ńlá yín yóò fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Àwọn tí wọ́n jẹ́ arọ tí ẹsẹ̀ kan sì kúrò sí èkejì, wọ́n rí arúnmọ́léegun ní ohunkóhun tó kù jẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ìwòsàn látòkè wá kó fọwọ́ kàn wọ́n nísinsìnyí, kó mú wọn lára dá ní orúkọ Jésù. Gbogbo ẹni tó wà níbí, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ fi iṣẹ́ ìyanu àánú yín hàn, ẹ fi ìmúláradá àánú yín hàn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ìdáǹdè kó wà fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ńlá yín níbi gbogbo, lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára yìí kó fara hàn, Kẹ́ wo lókòlókò sàn báyìí lórúkọ Jésù. Ẹ̀rí ní ibi gbogbo. Olúwa, mo gbàdúrà ìfọwọ́kàn Ọlọ́run ní pàtó, àní ìmúláradá tó ṣe sàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún èmi. Ó ti fi ìdí múlẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pàmòpẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé alágbára ni Ọlọ́run. Bí wọ́n bá ti pè wá sí àpèjẹ, àì máa sọ pé ọjọ́ ti sún métílé jù. Nígbà wọn ní amípo wá, wọn ní amúyọ̀ wá, Ọlọ́run ti pèsè ohun gbogbo fún wa. Ó dẹ̀ ti ó wá ń rawọ́, ó ń wawọ́ sí wa pé ká wá, ká wá jẹun lọ́fẹ̀ẹ́. Ìwọ náà àti múra tán gẹ́gẹ́ bá a ti gbọ́ ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ó dẹ̀ dá mi lójú wípé Ọlọ́run ti bùkún fún wa. Láti inú ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbọ́ yìí, bí Ọlọ́run ti bùkún fún ẹ̀yin náà, ẹ fi ẹ̀rí yín ṣọwọ́ sí wa. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín bí ọ̀rọ̀ yìí ti nípa lórí ayé yín tó. Ẹ lè ṣe eléyìí nípa lílo ìtàkùn ìbánisọ̀rọ̀ yìí: www.dclm.org/connect. Ẹ ṣeun púpọ̀. A máa sì tún fi àkókò yìí pè yín sí ìpàdé àkànṣe ti GCK, níbi tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ fún gbogbo ogunlọ́gọ̀ àwọn èèyàn káàkiri àgbáyé. Wọ́n máa ní àsopọ̀ bí ẹ̀yin náà ti ní àsopọ̀ pẹ̀lú wa. Ó dá mi lójú pé Ọlọ́run ìbùkún á bẹ̀ yín wò. Ẹ ṣeun púpọ̀.